Àwọn agbébọn ya wọ Èkó, wọ́n pààyàn mẹ́ta. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti fìdí ẹ̀ múlẹ̀ pé ìwà ọ̀daràn kí àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ tí wọ́n máa ń pera wọn ní unknown gunmen lédè òyìnbó máa yìnbọn pààyàn lábàádì nígboro ìlú, èyí tó ń wáyé láwọn agbègbè kan lórílẹ̀‐èdè yìí náà ti délùú Èkó báyìí. Àwọn unknown gunmen yìí ni wọ́n yìnbọn pààyàn mẹ́ta tí wọ́n sì ṣe ọ̀pọ̀ léṣe lálẹ́ Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 5 oṣù kẹrin ọdún yìí. Nǹkan bíi aago 12 kù ìṣẹ́jú 25 níṣẹ̀lẹ̀ náà wáyé nínú ẹ́sítéètì Gowon tó wà lọ́nà Ìpájà nípìnlẹ̀ Èkó, lásìkò táwọn òṣìṣẹ́ kan ń darí relé wọn lálẹ́ ọjọ́ náà. Gẹ́gẹ́ bí àlàyé tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, ṣe nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kẹrin yìí, ó ní àwọn èèyàn kan nínú ẹ́sítéètì náà ni wọ́n tẹ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà níbẹ̀ láago ìdágìrì pé àwọn agbébọn kan ti ṣọṣẹ́ ní 41 Road, Union Bank Block. Ó lójú ẹsẹ̀ làwọn ti fi ọkọ̀ ọlọ́pàá méjì táwọn ọlọ́pàá kún inú ẹ̀ fọ́fọ́ ṣọwọ́ síbi tíṣẹ̀lẹ̀ náà ti wáyé. Àmọ́ nígbà tí wọ́n débẹ̀, àwọn agbébọn náà ti dàwátì, àwọn aládùúgbò náà sì ti sáré gbé àwọn tí wọ́n fara gbọ́ta ọ̀hún lọ sílé ìwòsàn General Ìgàndò fún ìtọ́jú pàjáwìrì. Ó láwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ náà rí àgbàrá ẹ̀jẹ̀ àwọn tí wọ́n yìnbọn fún, wọ́n tún rí kátìríìjì ọta ìbọn tí wọ́n ti yìn mẹ́sàn-án àti kọ́kọ́rọ́ àdìpọ̀ kan lójúkò ibi tíṣẹ̀lẹ̀ náà ti wáyé. Wọ́n sì kó àwọn ẹsíbíìtì wọ̀nyí fún ìwádìí ìjìnlẹ̀. Ní ọsibítù Ìgàndò, wọ́n rí òkú ọ̀kan nínú àwọn tí wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò ọ̀hún. Wọ́n sì ti gbé òkú géńdé náà lọ sí ọsibítù General Mainland tó wà ní Yaba fún àyẹ̀wò ìmọ̀ ìjìnlẹ̀ tí yóò ràn wọ́n lọ́wọ́ lẹ́nu ìwádìí wọn. Wọ́n láwọn mọ̀lẹ́bí ti lọ́ọ́ gba òkú àwọn méjì yòókù kí wọ́n lè lọ́ọ́ sin wọ́n. Hundeyin ní ẹnìkan tí Ọlọ́run kó yọ, Ọ̀gbẹ́ni Doba Ngoze, ṣì wà lọ́sibítù ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì Èkó, ìyẹn Lagos University Teaching Hospital tó wà nídìí Àràbà lẹ́kọ̀ọ́. Wọ́n láwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti ń ṣèwádìí tó lọ́ọ̀rìn nípa ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún láti wá àwọn amòòkùnṣìkà ẹ̀dá náà láwárí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.